Aṣíwájú Ahmed Bọ́lá Tinubu, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ti jáde láti jẹ́ ààrẹ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá.
Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Orílẹ̀ tí ò ní èdè ní Nàìjíríà báyìí.
Orílẹ̀-èdè Nàìjíríà, ṣé kò ní tako ìjàjàgbara láti ní ilẹ̀ Yorùbá tí ẹ̀ ń jà fún sá?
A ti kọ́ sílẹ̀ láti bẹ̀rẹ̀ pé torí pé a sì wà nínú Nàìjíríà, a máa rí lára àwọn èèyàn ti wá, àwọn ẹ̀gbọ́n wa, àbúrò wa ní the same family, wọ́n máa jáde tí wọ́n á láwọn fẹ́ ṣe election, wọ́n fẹ́ di nǹkan báyìí ní Nàìjíríà. No problem. Nǹkan tá a kàn sọ fún mi pé àwọn tó ń wá Nàìjíríà, àwọn tó ń wá Yorùbá nation, àwọn ló pọ̀ jù. Therefore, àwọn ló likely kó máa máa káàkiri, tó máa máa fẹ́ máa ṣe àrálẹ̀ àfẹ́ pariwo Yorùbá nation Yorùbá. Ẹ má kọlù wọ́n. A dẹ̀ ti ṣòfin fún wọn pé àwọn náà ò gbúdọ̀ kọlù yín. Ẹ jẹ́ kí ọ̀tún máa ṣe tiẹ̀, kó sì máa ṣe tiẹ̀. Tó bá yá, Nàìjíríà, Yorùbá nation tó ń ta. Ẹ má bẹ̀rù. Àwọn òfin tó di ayé ìlú fún yín láàyè láti bẹ̀rẹ̀ country tí ní lọ́kọ̀ tó ẹnìkan kan lè mú ní fún. A ti kúrò ní stage oníràlì, stage ibi táwọn wà báyìí pé bá a ṣe máa win support àwọn alágbára ayé, ìyẹn là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. And iṣẹ́ tó nira ju gbogbo ẹ̀ nìyẹn. Àwa Yorùbá, a kì í ṣerú. Ọlọ́run dá wa ní ẹrú ẹ̀, civilized nation. And so ọ̀rọ̀ pé a wà ní country kan tí wọ́n máa ṣe wá bí ẹrú, a lè wà ń bẹ̀ mọ́. It's as simple as that.
Get it wrong next year, you will have yourself to blame. Now, straight to the message I want to pass across. As you are campaigning for your oga, your leader, your chairmo, I want you to have in mind that Nigerian politicians do not have a lot to lose. Oh. If Nigeria crashes and burns tomorrow, they don't have a lot to lose. Oh. Their families have dual citizenship. Oh. No be their children dey suffer ASUU strike. Oh. Their children cannot relate to the suffer wey Nigerian youths dey suffer. They have money in their foreign accounts. Oh. They can never know poverty till they die. Bad road does not affect them. Insecurity in Nigeria does not affect. They cannot relate. Who is insecurity affecting? Me and you. Who food scarcity, fuel scarcity, everything scarcity in Nigeria dey affect? Me and you. Drag your ear, have sense. So now a very typical example happened. A Nigerian politician was attacked. Let me ask you who died. Nothing happened to him, oh, but the police officers alongside with him died. His aides died inside of his bulletproof car. Nothing happened to him.
So ìgbésẹ̀ yẹn tó kù, òun là ń ṣe, òun ni mega rally tá a fẹ́ ṣe. Àwa dẹ̀ fi ń ṣe mega rally ọpẹ́ àti yìnyín, torí ìran tó ń sin Ọlọ́run ni wá. Kí wọ́n ló dé tà ní gba nǹkan tá a ti fojú wa méjèèjì rí nígbà nǹkan wa? Ẹ wo nǹkan tó ń ṣe fún wa ní àwọn state wa tó ń wa gold. Nínú state tí wọ́n ti ń wa gold yẹn mà, ẹ lọ wádìí àìmọye ọmọ tí ò níṣẹ́, àìmọye arúgbó tí ìyà ń jẹ, àìmọye èèyàn tí ìyà ń jẹ nínú ìlú tí wọ́n ti ń wa gold. Àdẹ̀ dákẹ́, ọmọ Yorùbá dákẹ́. Àwọn ò wọ́n dẹ̀ ń kó gold yẹn lọ fún àìmọye ọdún. Wọ́n ń kó gold yẹn lọ. Àwọn ọmọ tó ní gold, àwọn dà? Ìyà ń jẹ wọ́n káàkiri àgbáyé. Ìyẹn láti stop o. Kò sí nǹkan tó jọ ní ìjà. Ọlọ́run ò ní jẹ́ láyé. Mo máa ń sọ, gbogbo àgbáyé mọ̀ wá, wọ́n mọ Yorùbá, peace loving people ni wá. Wọ́n mọ̀ àwa la máa ń gbàlejò lágbàáyé yìí. Yorùbá ló máa gbàlejò. Ibi tó fẹ́ sùn, á tún kúrò lórí kálejò sùn bẹ̀. Oúnjẹ tó fẹ́ jẹ, á tún gbé fàlejò kó jẹ. Òun ò ní jẹun o. Yorùbá ni o, Yorùbá yẹn. So àwọn òǹjà àjà yẹn ò mí pé ojo ni wá o, yẹn ò mí ìkọlẹ̀ ni wá láíláí láíláí. Sùúrù la máa ní. Ìgbọ́jọ́ ta bá ní sùúrù yẹn dé òpin, bàbá ńlá ẹnikẹ́ni ò yí padà mọ́. Ọmọ Yorùbá dẹ̀ ti sọ pẹ̀lú àṣẹ ti Ọlọ́run ni wípé enough is enough. Àṣe mọ́, àṣe mọ́. Jẹ́jẹ́ la fẹ́ lọ, láì síjà, láì sáriwo, jẹ́jẹ́ là ń lọ. Ṣùgbọ́n Ẹnikẹ́ni bá lóun fẹ́ dojú ìjà kọ wá, á dojú ìjà kọ rẹ̀ o, torí àwa lọ́lọ́run lẹ́yìn. Ọlọ́run ní àtìlẹ́yìn wa. So kí nǹkan má tíráyé ẹ̀ pé òun fẹ́ dojú ìjà kọ wá. Gbogbo ẹni tó bá dẹ̀ mọ̀ Fúlàní ni kó lọ sọ fún Fúlàní tó bá mọ̀ ipe inú wẹnu àgbà wọn lálejò ni o, a ṣe dáadáa sí wọn. Wọ́n ti jẹ, wọ́n ti mú lórí ilẹ̀ Yorùbá yìí, wọ́n ti ní ọlá lórí ilẹ̀ Yorùbá yìí. Wọ́n máa tíráyé ẹ̀ pé àwọn fẹ́ pa ọmọ Yorùbá. Tí wọ́n bá tíráyé ẹ̀ pẹ́rẹ́, wọ́n á mọ̀ ìpa ní Ọlọ́run lẹ́yìn, wọ́n á gbà ní Ọlọ́run ní ẹ̀yìn ní tí ayérayé dẹ̀ wá ní ọmọ Fúlàní kò ní fẹsẹ̀ kan lẹ́yìn Yorùbá. Kọ́ má jà gbèdé lẹ́bùn yẹn, kọ́ yàrá ọ̀dà máa ṣe peaceful rẹ̀ kó máa lọ bẹ́ẹ̀, torí nǹkan tá a fẹ́ ni pé ká wà friendly, ká dẹ̀ wà peace with everybody throughout the whole world, káàkiri àgbáyé. Wọ́n ṣe ń pè wá ní ìmọ́lẹ̀ àti ogun adúláwọ̀ títí ẹ̀gbá tí àgbáyé ni. So kí ẹ̀kọ́ kan má tọ̀ wá ń jà, àtọ́jà anybody, àjà àjagun, àwọn ògbà àkógun jà wá. Ṣùgbọ́n tó bá need defend ilẹ̀ wa yìí, a máa defend ẹ o. Èèyàn kan kò ní gbalẹ̀ wa, Ọlọ́run ló fún wa nílẹ̀ wa o. Àwọn ò ní gbà yẹn, a ní gbà yẹn láyé. Kí ni ká wí fún àwọn ọmọ wa? Àwọn baba ńlá wa, wọn àwa bàbá àwọn ṣe bọ́n fílẹ̀ táwa ṣèrí bá káwa ní àwa lajúlẹ̀. Kí làwọn ọmọ fẹ́ sọ? Kí làwọn ọmọ tó sọ fún àwọn ọmọ ẹrú kẹ̀? Ṣé bá lajúlẹ̀ àárín nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá ń sìn gbogbo àwọn kàá má lọ jìnnà. Ilẹ̀ Haúsá, nǹkan tó ń ṣẹlẹ̀, oníkàkùá kẹjá alájú sílẹ̀ ká wà. Àìmọye ọmọ Yorùbá tó ń gbé bẹ̀, àwọn tó jẹ́ Haúsá gangan, ẹ lọ wádìí nǹkan tó ń ṣe wọ́n. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sáwa láéláé o. Ọmọ Yorùbá ju bẹ́ẹ̀ lọ. Àwa ń sin Ọlọ́run, Ọlọ́run wà lẹ́yìn wa. Ẹ jẹ́ àfọkànbalẹ̀, ẹ jẹ́ àjáde gidi ẹgàrà lè fẹ́ béèrè ẹ̀tọ́ wa. Àgbáyé mọ̀ pa ní right àti ṣe mọ̀ mí mọ́ ẹ̀ ó kó ká ṣe àbí ọba ṣàlóyún àṣàbímọ, àbí ẹni tó bá ṣe mọ̀ mí mọ́ ò ní ṣe ìyàwó, ló máa ṣe ìyàwó. Táwọn sọ tó nǹkan tí a fẹ́ kéèyàn kan dẹ́rù ba àwọn èèyàn pé wọ́n fẹ́ wá jà ní o, wọ́n máa wá mú yín ni o, mú wa lórí ilẹ̀ wa, àwọn fẹ́ apá pátá ni. Àyẹ̀ tó bá ṣe bẹ́ẹ̀ lórí ilẹ̀ wa ni terrorist. Wọ́n wá terrorize wa lórí ilẹ̀ wa nìyẹn, wọ́n wá jà nìyẹn. Rally lálẹ́ fẹ́ ṣe, má sọ di revolution. Rally la fẹ́ ṣe. Kò sí nǹkan tó wà nínú ẹ̀ ju pé ẹ ṣáà jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe wọ́ọ́rọ́wọ́ ní gbogbo ọ̀nà tá a bá fẹ́ gbà, ẹ jẹ́ àgbà. A fẹ́ ṣe declaration, ẹ jẹ́ ká declare wọ́ọ́rọ́wọ́. Ẹni tó bá change ẹ̀, ọ̀run máa bá jà o.
Àmín.
Ọ̀run máa bẹ ẹni tó bá change rally wa, tó fẹ́ change ẹ̀ sí ẹ̀jẹ̀, ọ̀run máa bá jà o.
Àmín, àṣẹ.
Ìjó la fẹ́ jó, torí ẹ̀ la ṣe wọ aṣọ funfun níjọ́ náà, aṣọ àlá ni. Kẹ́nikẹ́ni má tó sáṣọ àlá wa o.
Àmín.
Ẹni tó bá gbójú, ẹni tó bá gbé jáde, ó fẹ́ dà nǹkan lẹ̀ ni o. Àwọn ọmọ Yorùbá ò wá wàhálà o, orí ilẹ̀ wa láwa o. A ní right àti declare ara wa o, pé orílẹ̀-èdè wa o, torí àwọn tó ń rí flag nílẹ̀ Haúsá tó ń gba ẹbẹ̀ wọ́n fún wa o. Wọ́n sọ fún wa pé àwọn fẹ́ gbalẹ̀, wọ́n gbà lọ ní tó dẹ̀ sẹ́ni tó wò tòkí wa ló dé ká máa sọ pé ilẹ̀ tiwa, èèyàn wọ́n fẹ́ wá wọ̀ wá lọ́wọ́ wò. Ṣé ilẹ̀ kọ́ nílẹ̀ tiwa lélẹ́yìn náà? Àwọn tó ń gbalẹ̀ tí ò ń ṣe tiwọn wà ń bẹ̀. Àwọn tó máa ń ṣe àwọn kí ló ń pè wọ́n, Boko Haram, ISWAP, gbogbo orúkọ oríṣiríṣi tó ń pè wọ́n ṣá, ṣé bá ń gbalẹ̀ kiri? Ṣèbú dídí gómìnà bọ́ síta tó ní wọ́n ti fẹ́ gbà lóhun tán. Tó bá dẹ̀ ń gbà, wọ́n rí flag ni, flag wọn wà ń bẹ̀. Wọ́n ń ṣèjọba wọn o, wọ́n ń ṣèjọba wọn o, tó máa ń gba tax, tó máa ń ṣe oríṣiríṣi. Ìwúwò kan nínú àwọn north yẹn, ó dà pé àwọn ní gómìnà, Nàìjíríà náà ní gómìnà wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀, wọ́n ń gbé bẹ̀ sí, wọ́n wà ń bẹ̀. Kí ló dé tí àwọn ọmọ Yorùbá máa ń fi ní ètò jẹ́ tiwa gangan? Àwọn yẹn kò ń ṣe wọn, kò ń ṣe tiwọn o. Wọ́n darí sójà lọ́bẹ̀, wọ́n á dẹ̀ halẹ̀ má wá ń bì. Àwọn kó sójà wá bàtà ẹ tí sójà bá ń lọ kó máa rìn ní tiẹ̀. Àgbé kẹ́nìbọ̀dì má rìn ibi tó bá fẹ́ rìn sí, ṣùgbọ́n má wàá dojú ìjà kọ wá ni.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.